الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لا عز إلا في طاعته ولا سعادة إلا في نيل معيته وكفايته، والصلاة والسلام على المبعوث إلينا برسالته وعلى آله وصحابته وسلم تسليما كثيرا، وبعد. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí Ọlọ́run ọba àlékè ọlá, a sì fi ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run, a wá fi ẹ̀yìn fún un nínú ọlá rẹ̀.
Alhamdulillah.
Ọba tó ṣe pé ẹni tó bá fún níyì náà lábí yìí, ẹni tọ́lọ́run bá wà pẹ̀lú ẹ̀ náà lólóríire. A kí wọ Ọlọ́run lérí oore gbogbo ìgbà tó ń ṣe fún wa nínú Islam àti gbogbo oore tó ń ṣe gbogbo ẹ̀dá ńlẹ̀ ayé yányá. A mọ iyẹ̀ fún Ọlọ́run, a sì ń gbogbo rẹ̀ fún ẹ ní gbogbo ìgbà. Àwa tó ẹ̀kẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run ọba ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ.
الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá Ànábì wa Muhammad, àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà tí Islam fi di rọrùn, tó ṣe wípé a gbọ́dọ̀ mọ́ máa ṣàdúà fún wọn, a gbọ́dọ̀ máa rántí wọn nínú àdúà.
الله عليه وسلم.
Kọ́lọ́run jẹ́ ọjà rẹ̀ kó bá a san lẹ́san rẹ̀.
آمين.
Àwa gbé àdúà yìí títí dọ́dọ̀ àwọn bàbá tí a kéwú lọ́dọ̀ wọn, àwọn bàbá tó ń yọpin àìmọ̀ kó lójú wa ní Markaz Sakete láti gbà tán ti ń fi àwọn àfáà ránṣẹ́ sí wa ní gbèríko wa lọ́hùn. Bàbá wa Alhaji Shitu Sani, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀dá fún wọn.
آمين.
Gbogbo tí wọ́n ṣe ń tẹ́lá dá tí Ọlọ́run bá ti gbà wọlé ni wọ́n máa rírì ẹ̀jẹ̀ nu sàárè tí wọ́n wà.
آمين.
Aṣàdúrà fún gbogbo àwọn àfáà tó ń pẹ̀lú wọn, bàbá wa Khalifa Ahmad Shitu Sani, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀dá fún gbogbo wọn.
آمين.
Àfihàn bàbá méjèèjì níbi ṣàdúrà fún gbogbo àwọn àgbààgbà tí wọ́n dálé ẹ̀kọ́ lẹ̀, tí wọ́n dá àwọn mọ́sálásí lẹ̀, tí wọ́n dá ìjọ àsàlátù lẹ̀, tán fi fi ìmọ̀ mọ́ àwọn èèyàn tán ti lọ, tó di gbogbo àwọn àgbààgbà ìmáàmù nílùú Benin àti ní gbogbo àgbáyé. Ọlọ́mọṣà bá wa kẹ́ wọn, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn.
آمين.
Àwa gbélé àwọn tí ó ṣẹ́kù ní òní fún wa táwọn wò tí wọ́n sì inú tọ́ka wa ń balẹ̀. Agbélé bàbá wa president Union Islamic ti òní, bàbá wa ẹni ọ̀wọ̀ Idris Lemanu Abubakar, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kí ìjọ Islam náà máa ń lọ síwájú lásìkò wọn gẹ́gẹ́ bó ṣe ń lọ síwájú kan tó débẹ̀. A kí bàbá wa secrétaire àgbà, bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, bàbá Abdul Jalil Yusuf, akọ̀wé àgbà tí ìlú Islamic ti ń bẹ́ńbẹ̀ lónìí. Ọlọ́mọṣà máa bá lékún àlàáfíà.
آمين.
Àfihàn kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà pátá, kárí gbogbo ìmáàmù àgbààgbà àgbààgbà nílùú Benin, ìlú Kútọ́nù tá a wà yìí, ẹnìkan lọ́n bá fi ṣe olórí ńbẹ̀, òun náà ni bàbá wa Ibrahim Usman. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà. Láláì gbàgbé ìlú wa tá a ti wá náà ní ìlú Àjàṣẹ́, bàbá ìmáàmù àgbà tá a fi tọ̀tọ̀ dákọ̀ wọn, bàbá wa Huzaifa Hamza, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Àmín.
Bàbá wa àgbà kejì tó ṣe pé abẹ́ wọn náà ni gbogbo wa wà, bàbá Sanusi Landu. Àfihàn bàbá méjèèjì ní fi kí gbogbo àwọn ìmáàmù yányán àti gbogbo àwọn àfáà àti àjọ ń jíṣẹ́ Ọlọ́run ní mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, ládùúgbò kọ̀ọ̀kan, lágboolé kọ̀ọ̀kan. Ọlọ́run jẹ́ kí ìgbà wa kó mọ́ tó àwọn mùsùlùmí lára.
آمين.
La ilaha illallah.
Láláì gbàgbé àwọn tọ́lọ́run fi ṣe olórí wa ní Markaz lónìí, bàbá Dr. Abdulhamid, bàbá Abdulrahim Shetu Sani tí wọ́n ń darí yunifásitì nílùú Sàkété. Ọlọ́njẹ́ àrí bàbá pẹ́, ọlọ́njẹ́ àrí wọn jìnnà, Ọlọ́run wọ́n fi nǹkan kan ṣe wọ́n, wọ́n fi nǹkan ṣe gbogbo àwọn afáà tó wà pẹ̀lú wọn. La ilaha illallah, ala Qur'an azim. Àwa padà sọ́dọ̀ àwọn jàmáà tó wà náà ní mọ́sálásí eré akárí, ibi tọ́lọ́run fi wá sí, àwọn kọ̀mítẹ́ ibẹ̀, àwọn ọ̀dọ́ ibẹ̀, gbogbo àwọn ìyá, gbogbo àwọn bàbá tí wọ́n fẹ́ràn láti máa kíjímọ̀ lẹ́yìn wa, ẹ̀mí gígùn, àlàáfíà, ọlọ́mọṣà bá a jọ.
Àmín.
Gbogbo àwọn afáà tàjọ ń darí mọ́sálásí náà, afáà tẹ̀fsíìrì mọ́sálásí wa tàjọ wà ní tẹ́lì lónìí, Ọlọ́run jọ̀ọ́ jàre jẹ́ àríra wa pẹ́.
Àmín.
Gbogbo àwọn afáà tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó ń bá àwọn tó mọ́sálásí náà, Ọlọ́run jẹ́ àríre rẹ̀ jẹ́ láyé, àríre rẹ̀ jẹ́ lálùkìyámà.
Àmín. Àmín.
Láláì gbàgbé gbogbo àwọn olólùfẹ́ wa tó wọ́n sọ pé tọ́ a fẹ́ lọ gbọ́ wá sí Imam Ireakari ní Sunna TV ní òní. Ọlọ́run dákun mọ́ṣá san gbogbo ilé san.
Àmín.
Gbogbo ìtẹ́ tí ń wò alágbàáyé pátá, tẹ́ ń rí wa táwa àmọ́ yín, tẹ́ sì ń retí wa, tẹ́ ń gbóhùn wa, Ọlọ́run jẹ́ kájọ lérè ẹ̀ láyé, lérè ẹ̀ lálùkìyámà.
Àmín. Àmín.
La ilaha illallah. Àwa ṣàdúrà fún àwọn ẹni tọ́lọ́run bá fi ṣẹ́ dáadáa yìí rán, bàbá wa Alhaji Abdulrazak Àríkọ́ṣe Super, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, Ọlọ́run jẹ́ àrí wọn jìnnà.
Àmín. Àmín.
Àbúrò wọn Alhaji Musa tí wọ́n rí pé bàbá yìí nìkan ò lè kájú iṣẹ́ náà, àbí kó wọn pẹ̀lú ẹ̀ káwọn àjọ máa ṣe, ọlọ́mọṣàbà àṣàwọn náà lẹ́sàn-án.
Àmín.
Má fi kú tó yá ọ pa wọn, sì má dà wọn lásìkí rú, sì má bà wọn lálàáfíà jẹ́.
Àmín. Àmín.
Kárí gbogbo àwọn tí wọ́n wà ní Sunna TV níbi tó ń ṣiṣẹ́, lọ́kùnrin àti lóbìnrin, ọlọ́mọfà rẹ̀ dè wọ́n mọ́lẹ̀.
Àmín.
Má gbé wàhálà bá wọn, má gbé nira bá wọn.
Àmín.
Arzikì wọn ọlọ́mọdé òjọba.
Àmín.
La ilaha illallah. Àwọn náà táwa ń wá ní gbogbo ìgbà, ọlọ́mọ tàn wọn lálàáfíà.
Àmín.
Má fi kú tó yá ọ́ pa àwọn náà.
Àmín.
Kò tán díẹ̀, ọlọ́mọdé ọ̀tọ́ sí wa.
Àmín.
Ọ̀rọ̀ tá a sọ tí ó dà lóru, ọlọ́mọdé ọ̀tẹnu abọ́ta.
Àmín.
La ilaha illallah, ọlá Qur'an azim. Jàmá mùsùlùmí, ọ̀rọ̀ tá a gbé lónìí tá a fẹ́ yẹ̀ wò, òun náà ni ọ̀rọ̀ tó lágbára ní Islam.
Allahu Akbar.
Ìtàn kan tá a lè gbàgbé láéláyé, ọ̀rọ̀ tó mú ìlérí kodò wá tó mi ẹkún wọn jáde, ọ̀rọ̀ tó gba ká ronú pé ha, èèyàn nírú wàhálà báyìí kàn, ọ̀rọ̀ tó ṣe wípé ní gbogbo ìgbà tá a bá ronú kàn, a sì máa kí Islam kú oríire wípé Islam gbèrè ọwọ́ àwọn bàbá alálùbáríkà, àwọn òjíṣẹ́ tòótọ́, àwọn ẹni ire.
Allahu Akbar.
Islam gbọ́wọ́ wọn wá, ó sì gbọ́wọ́ wọn fi tòrò. Òun náà ni ìrìn àjò ti gàngán, ìṣílé ìṣíni kò nílùú ẹni, ìlénijáde kò lágboolé ẹni, ìlénijáde kò nílùú ẹni tí ò ti inú, tí ò ti fẹ́ ẹnu wá, tí ò sì wọ ẹni tá à ń lé bọ́ta wípé bọ́ta kò wú, kò gbá lérò, kò sì róńjọ́ kan pé nǹkan bẹ́ẹ̀ wà tọ́ sóhun. Wàhálà bẹ́ẹ̀ wá dé, ó dé bá ta ni? Ó dé bá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó dé bá àwọn mùsùlùmí ọjọ́ náà, ó dé bá ọkùnrin wọn, ó dé bóbìnrin wọn tí wọ́n dẹni tó ṣí kò nílùú tá a ti bí wọn, ìlú tó ti ń pàdé àwọn olólùfẹ́ wọn, ìlú tó ti ń jẹun tó wù wọ́n, tó ti ń mu tó wù wọ́n, ìlú tó ní aṣọ tó ń wọ̀ lójúmọ́, ìlú tó ní ìgbésẹ̀ tó ń gbé lójúmọ́. Wọ́n dẹni tó sílé, wọ́n dẹni tó fàyálẹ̀, wọ́n dẹni tó fìlú lẹ̀, wọ́n dẹni tó fi gbogbo nǹkan tó ń fẹ́ tí wọ́n ń lò, tí wọ́n ń rìn sí, tí wọ́n ń rí tínú wọn dùn, wọ́n dẹni tó kò ń bẹ̀ ní ti gàngán ni wọ́n jáde.
لقد بلغ الأذى مدى لم يعد يحتمله الصابرون.
Ìnira yìí pọ̀, wàhálà yìí pọ̀, látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ àwọn afìyàjẹni, látọ̀dọ̀ àwọn kèfèrí, látọ̀dọ̀ àwọn agbọ́mágbà tí wọ́n rí pé àfi ká díwọ́, ká dí nǹkan dáadáa tó fẹ́ máa gbèrú ìkádìí lọ́wọ́ kó má dàgbà. Gbogbo nǹkan tó dùn tí ń pe ni kò níbi àyànjẹ, tí ń pe ni kò níbi ìṣìnà, tí ń pe ni kò níbi kéré òburú, àfi ká dínà. Báwo ni ò ṣe ní dàgbà? Báwo ni ò ṣe ní ṣeéṣe? Wọ́n wá gbà lérò, wọ́n wá ń fìnira kan mùsùlùmí lọ́kùnrin, wọ́n ń fìnira kan mùsùlùmí lóbìnrin. Wọ́n wá gbà lérò pé bá a ṣe máa ṣe nìyẹn tá a fi dá wọn lótó, tá a fi dá wọn lákẹ́, pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́dọ̀ gbérí. Làkọ́dí balaga láza.
لقد بلغ الأذى مدى لم يعد يحتمله الصابرون.
Ìnira yìí wá débi, ó lé débi wípé àwọn tí tó mọ sùúrù ṣe nínú ọmọ èèyàn níjọ́ náà, látòrí Ànábì wa Muhammad, àwọn sọ̀hábà rẹ̀, gbogbo àwọn tánàbì fi ṣaṣọ òbóra, wọ́n gbé sùúrù mìtì, wọ́n ṣe sùúrù tì níbi tí ìnira yìí gbé ńlágbára, tí ọ̀tun ọ̀tun ìnira ni wọ́n ń gbé wá lójoojúmọ́ látọ̀dọ̀ àwọn kèfèrí.
Sallallahu alaihi wasallam. ولم يستطع العيش ما تناميه المؤمنون الأولون.
Kò lè jẹ́ káwọn mùmínì ní ọjọ́ náà kán dìde dàgbà ní dìde dàgbà dáadáa. Ìnira yìí pọ̀ débi pé ìrònú ni wọ́n ń bá sùn, ìrònú ni wọ́n ń bá jí, wàhálà náà ń bá sùn, wàhálà náà ń bá jí, ọ̀tún wọn wàhálà, Òsì wọn wàhálà, iwájú wọn ìnira, ẹ̀yìn wọn ìnira, lọ́gànjọ́ òru ìnira ni, débi wípé wọn ò lè lára gba gbogbo ohun tí ń jẹ́ ìnira tí kèfèrí ọjọ́ náà fi ń kà wọ́n.
ولم يكن هناك حينئذ إذن بالمواجهة الملحمية.
Ọba tó láyé, ọba tó létò, kò sì yọ̀ǹda fànábì wípé tán bá ní àwọn ìjọ rẹ̀ lára kán gbìjà ara wọn. Ìyọ̀ǹda ò wá látọ̀dọ̀ Ọlọ́run ọba wípé ẹ̀yin náà ẹ gbìjà, ẹ̀yin náà ẹ dojúkọ wọn, ẹ̀yin náà ẹ bá wọn gbé wàhálà. Ìyọ̀ǹda ò wá, nítorí pé ànábì ò lè ṣe nǹkan kan lẹ́yìn ìyọ̀ǹda Ọlọ́run. Àwọn sọ̀hábà ò lè ṣe nǹkan kan lẹ́yìn ìyọ̀ǹda ànábì. Wọ́n wá wà níbẹ̀ wípé báwo la ṣe gbà, ṣé bí ìyà ó ṣe máa jẹ wá náà ni, bí ara ó ṣe máa ní wá náà ni, bí wàhálà ó ṣe máa kàn wá náà ni. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n bá bọ̀ bẹ́ẹ̀.
فكان لابد من خل يوصل إلى السلامة والأمان.
Wọ́n wá rí i pé kò sọ́nà, kò sí kò yà wípé àyàfi kárọ́nà àbáyọ kan tó mọ èèyàn nínú mùsùlùmí ó fi máa gbégbé ìfọ̀kànbalẹ̀, tí ó máa gbégbé ìdùnnú, tí ó máa gbégbé àlàáfíà. Ìlú tájọ bí wa, ìlú tájọ ní, ìlú tẹ́nìkan ò ju ẹnìkan lọ. Àwọn kan wá dìde pé rárá, àfi ká ní wọ́n lára, àfi ká kó wàhálà bá wọn, àfi ká jẹ wọ́n níyà. Wọ́n wá rí i pé kò sọ́nà àbáyọ kankan, àṣẹ ò wá pé káwọn náà jà, àṣẹ ò wá káwọn náà gbẹ̀san. Wọ́n wá wà bẹ́ẹ̀ pé kò sọ́nà àbáyọ kankan, kí ni á ṣe?
وتورق تحت آفاقه أغصان الهدى والإيمان.
Báwo la ṣe gbà fi gbẹ́sìn wa sá? Báwo la ṣe gbà fi gbé ìmánì wa ga? Báwo la ṣe gbà fi bọ́ níbi gbogbo ìnira, ká má lè kírun, ká má lè gbàwẹ̀, ká má lè sọ̀rọ̀, ká má lè mí nílùú? Báwo la ṣe gbà tá a fi dẹni ìfọ̀kànbalẹ̀, tá a fi dẹni ìdùnnú, tá a fi dẹni ayọ̀?
فجاء الإذن من الله بعد ذلك برحلة المقدسة ومفارقة الأهل والديار.
Ọlọ́run wá rí pé tọ́ lóòótọ́ èmi Ọlọ́run ọba lọ́ba alèwí lè ṣe, èmi Ọlọ́run ọba lọ́ba alágbára, èmi Ọlọ́run ọba lọ́ba tí ń bá sọ pé ó tó, ó tó náà nìyẹn. Ọlọ́run wá rí bẹ́ẹ̀, kò pàṣẹ fún wọn pé ẹ jà, kò pàṣẹ fún wọn pé ẹ gbẹ̀san. Ọlọ́run wá ń pàṣẹ fún ànábì pé n tó ṣe ni pé yọ̀ǹda fún àwọn àyàn rẹ kánkẹ́rù kò nílùú Mákà, níbi tára ti ń ni wọ́n, níbi tí wàhálà ti ń bá wọn, yọ̀ǹda fún wọn kí wọ́n kán gbẹ̀mí wọn sá, kán gbẹ́sìn wọn sá, kán gbọ́mọ wọn sá, kán gbéyàwó wọn sá, wọn bá ń tán lè mú dání tán fi rìnrìn àjò fi gbẹ́mí wọn, fi du ẹ̀mí wọn, yọ̀ǹda fún wọn bẹ́ẹ̀.
حفاظا على نور الإيمان من الأفول وصيانة
Kó lè máa jẹ́ ìdáàbòbò fún ìmánì wọn, ìgbàgbọ́ tí wọ́n ní sídìí ẹ̀sìn yìí, kó lè jẹ́ ìdáàbòbò fún ìgbàgbọ́ náà, kí nira má bàa bà wọ́n ní ìmánì jẹ́, kí nira má bàa bà wọ́n ní ṣe ìgbàgbọ́ tí wọ́n ń gbàgbọ́ jẹ́, kí wọ́n gbé ìmánì náà, kí wọ́n gbé sáà.
وصيانة للنفوس الزكية من الذيول.
Kó sì máa jẹ́ ìdáàbòbò fún ẹ̀mí tó mọ́, ẹ̀mí tó fẹ́ ṣòdodo lọ́wọ́ àwọn ìrùdí, àwọn alábòsí, àwọn aláníyàkáníyà, àwọn tí ò dá tèròǹgbà burúkú ń bẹ láyà wọn, kán gbẹ́sìn wọn sá, kán sákò lọ́dọ̀ wọn, kán bá àṣẹ wọn léṣe.
قال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
Ọlọ́run, ẹ̀yin mùmínì òdodo, ẹ jẹ́ ń sọ fún yín, èmi Ọlọ́run ọba ni mo nílẹ̀. Bíbì kan ò bá ṣe é gbé, ibì kan là á lọ. Àkọlé wáàsí wa tòní àrùn ti sọ níbẹ̀rẹ̀.
Dáadáa.
Òun náà ni ìrìn àjò híjírá táwọn sọ̀hábà ṣe, tánàbì ṣe, ẹ̀kọ́ òní ń bẹ níbẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá wo ló ṣẹlẹ̀ níbẹ̀?
ودروسها.
Ẹ̀rí ẹ̀kọ́ ìmọ̀ tá a fẹ́ rí níbẹ̀. Ọlọ́run bá ń sọ wọn náà yà pé iná àdì àwàsíà ìwìlẹ̀ èmi Ọlọ́run ọba fẹ́. Yẹn ni pé tájà ṣe ò bá ṣe é gbé, ẹ lọ Kútọ́nù. Bí Mákà ò bá ṣe é gbé, ẹ lọ Màdínà. Bí Màdínà ò bá ṣe é gbé, ẹ lọ Habasha. Ọlọ́run bá ń sọ fún àwọn sọ̀hábà níjọ́ náà lọ.
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة.
Ọlọ́run ní ilẹ̀ mi, ilẹ̀ tó fẹ̀ ni, ilẹ̀ tó gbàyè ní, ẹ̀rìn lọ, ẹgbẹ́ mi yín sá, ẹgbẹ́ sì yín sá kó omi tẹ́ ẹ bá wà. Kẹ́ ẹ máa lọ sí ìlú Ọlọ́run mi táyé bá gbé gbà yín. Ibi táwọn ti ní pa yín, ibi táwọn ti ń dàgbẹ́ sí lérí, ibi táwọn ní sọ̀sọ́kùsọ fún yín, ibi tẹ́ ẹ máa sùn láyọ̀, tẹ́ ẹ máa jí láyọ̀, ẹ̀rìn lọ́bẹ̀ yìí mo ní gbogbo ẹ̀, kò síbi tẹ́ ẹ sinmi Ọlọ́run tí mi ò bá.
فهاجر المهاجرون المكيون إلى الحبشة الهجرتين الأولى والثانية.
Níbẹ̀ ni ká máa gbé ọ̀rọ̀ náà ní kákàkán. Ibẹ̀ náà àwọn tó rìnrìn àjò yìí lákọ̀ọ́kọ́ nínú àwọn mùsùlùmí, Wọ́n rọrí ara wọn wò pé ìlú wo ló yá sí Mẹ́kà, ìlú wo la lè gbẹ́mì lọ tá a fi jìnnà sáwọn abínú ẹni wọ̀nyí, tá a fi jìnnà sáwọn kèfèrí wọ̀nyí, tá a fi jìnnà sí àwọn abàyàn níṣẹ́jẹ́ wọ̀nyí. Wọ́n wá gbéra pàkà, ó dìbò, ó dìlú Habasha tí ń jẹ́ ìlú Ethiopia lónìí. Ibẹ̀ làwọn mùsùlùmí ọjọ́ náà gbéra wọn lọ. Wọ́n lọ tàkọ́kọ́, ọba abẹ ó gbà wọ́n. Wọ́n tún lọ kejì, ọba abẹ ó dá wọn padà, ó gbà wọ́n. Wọ́n rìnrìn àjò náà bẹ́ẹ̀, wọ́n fi gbẹ́mìí wọn sá.
ثم جاء موعد الهجرة الكبرى إلى المدينة المنورة.
Ìgbà tó di wípé wọ́n rìnrìn àjò méjèèjì ní tí ànábì rí pé kò tí ì dọ́gba mọ́ ohun tóun fẹ́, kò tí ì jòkó gẹ́gẹ́ bí tóun fẹ́, àṣẹ wá wá látọ̀dọ̀ Ọlọ́run ọba pé gbogbo ibi tẹ́ ń lọ wọ́n á nì ọ̀nà ní ẹ, ṣùgbọ́n kù díẹ̀ káàtó, ẹ pé àwọn èèyàn padà kí wọ́n ṣe híjírà wọn lọ sílùú Mọ̀dínà. Ilẹ̀ kan ní ta ti tẹ́ dè wọ́n, ilẹ̀ kan ní ta ti tọ́jú kalẹ̀, àwọn Ọlọ́run la ní gbogbo rẹ̀. Àwọn ibi tá ń lọ káàkiri, tá ń lọ káàkiri, èèyàn lè dàbí ìlú Mọ̀dínà. Ọlọ́run wá fàṣẹ sí pé tọ́ ẹ̀yin sọ̀hábà àtànábì, ibi tẹ́ lọ ìlú Mọ̀dínà ni, ibẹ̀ ni ẹ ṣe híjírà lọ.
فهاجر عدد من المسلمين حتى تلت هجرة النبي صلى الله عليه وسلم.
Ibẹ̀ ni àṣẹ ti wá pé kí wọ́n ṣe híjírà lọ sílùú Mọ̀dínà. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà lọ́kùnrin àti lóbìnrin, kí wọ́n ṣe kíní, kí wọ́n ṣe híjírà lọ sílùú Mọ̀dínà.
رافقه الصديق رضي الله عنه.
Abubakar wá tẹ̀lé Ànábì wa Muhammad lọ sílùú Mọ̀dínà.
لقد عقد المشركون مؤتمرا كان قراره النهائي وتوصية المؤتمرين في أن يتخلصوا من شخص النبي صلى الله عليه وسلم.
Wọ́n wá gbèrò híjírà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wá gbèrò híjírà yìí.
لقد عقد المشركون مؤتمرا
Wọ́n gbèrò híjírà yìí ni wọ́n lọ sílùú Mọ̀dínà síwájú Ànábì wa Muhammad Wọ́n gbèrò ẹ̀, ànábì ní ẹ máa nìṣó.
صلى الله عليه وسلم. ثم
Wọ́n wá lọ. Gbàtà ń lọ, táwọn olùṣẹ́bọ̀ rí pé tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sákò nílùú Maka tá ti ń lọ sílùú Madina. Àrà wo ni wọ́n dá? Kí ni wọ́n ṣe? Wọ́n wá lọ ṣe mítìnì ńlá, wọ́n lọ pa èrò pọ̀, wọ́n pe èèyàn nídìílé kọ̀ọ̀kan nídìílé kọ̀ọ̀kan ni wọ́n ṣe mítìnì ńlá láti lè parí ibi tí wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sí.
صلى الله عليه وسلم.
Lára mítìnì yìí, ibi tí wọ́n parí ẹ̀ sí ni pé
فجهزوا فرقة الاغتيال على باب رسول الله صلى الله عليه وسلم ليلة.
Wọ́n wá rí pé tọ́ bàbá farakùnrin yìí lẹ̀, tó bá lọ, kò sígbà kan tí ò ní padà wá Mákà. Ẹ jẹ́ á parapọ̀. Wọ́n wá yan àwọn èèyàn tó mọnú bí, àwọn oníjàgídíjàgan, àwọn adigunjalè, àwọn apani ní pípa yányán.
الله أكبر.
Wọ́n wá rí pé tọ́ ẹ̀yin wo lẹ́rìí lọ bá wa ṣiṣẹ́ yìí? Wọ́n wá mú nínú ìdílé kọ̀ọ̀kan ìdílé kọ̀ọ̀kan, kó lè jẹ́ pé gbogbo wọn náà jọ yanjú ọ̀rọ̀ ànábì síbì kan. Ọlọ́run wá fún ànábì ní rò pé tọ́ ń tán gbà lérò ní àbájáde àpéjọ wọn òun ni pé kán mú ẹ, kán sì pa ẹ́, kán yanjú rẹ.
وعقب ذلك المؤتمر عدواني.
Àpéjọ ti ìbínú orí, àpéjọ ti tẹ̀m̀bẹ̀lẹ̀ ẹkùn ọ̀tẹ̀ ni wọ́n lọ jòkó.
الله أكبر.
Ìró wá bá Ànábì wa Muhammad látọ̀dọ̀ Sátìọlá ọba aránibánidébẹ̀ pẹ́tọ́ èròǹgbà wọn ní, ṣùgbọ́n a ti wí fún ẹ, palẹ̀ mọ́ bó ṣe yọ̀ǹda ìlú fún wọn, bó ṣe jáde.
الله عليه وسلم.
Ọlọ́run wá kọ́ Ànábì wa Muhammad máa ṣe.
فرسم خطة الانطلاق رسما محكما.
Ànábì wa rí pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, àfi ká tó, àfi ká la àlá bá ṣe rìn tí ó fi yẹ wá. Ẹ̀kọ́ ńlá lè fún àwọn mùsùlùmí. Ìsìlámù yìí ṣe ẹ̀sìn tí ò létò.
الله أكبر.
Ànábì wa la báwo la ṣe rìnrìn yìí tá a ṣe lu àlùyọ níbẹ̀. Ànábì wa pe Abubakar, ó ní tọ́ a fẹ́ rìnrìn àjò, àṣẹ tí wá látọ̀dọ̀ Sátìọlá, ohun tá a fi rìnrìn àjò náà kárí pópé méjì àbẹ́ẹ̀kọ́ nínú àwọn ètò tánàbí là kalẹ̀.
Dáadáa. ثم ترك علي بن أبي طالب رضي الله عنه.
Ó ní tá a sì ṣe ni pé a ṣe a fi hàn wọ́n wípé mo sùn lórí bẹ́ẹ̀dì mi, ibùsùn mi, ṣùgbọ́n àfẹ́ nìkan fi ṣe déédéé mi. Ànábì wa ránṣẹ́ pé Sẹ́dínà Àlì ń palẹ̀ bó ṣe fẹ́ rìnrìn náà, Táwọn ọ̀tá ọmọ lérò pé ànábì ni tó sì ti wà lórí àjò tí ń lọ.
Allahu Akbar.
Ó wá pe Àlíyì pé Àlíyì máa bọ̀.
Radiyallahu anhu.
Ìwọ náà jọ kan nú àwọn ọmọ tó súnmọ́ mi tó sì ń ṣòdodo. Gbogbo àti àwọn bá fẹ́ ṣètò tó dáa kéèyàn wá àwọn olódodo tẹ́ ẹjọ́ gbọ́ra yé. Ànábì wá sọ fún Àlíyì pé wá kájọ sunlé. Ṣùgbọ́n bàbá sunlé, èmi ó dìde lọ́gànjọ́ òru yín máa lọ. Ìwọ ni kò sun eré ibùsùn mi. Torí pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni wọ́n ń yọjú lọ́tún, wọ́n ń yọjú lọ́sì. Wọ́n ń ṣe tàwáfù lé mi lọ, wọ́n ń ṣe tàwáfù bọ̀ láti lè mọ kí ni ń ṣẹlẹ̀. Bí ọba ti wà lérò ibùsùn, wọ́n máa lérò pé mi ànábì ni mo wà ń bẹ́ẹ̀.
وصخب أبا بكر رضي الله عنه.
Ó wá pa Abubakar pé èmi àti rẹ láàjọ ìrìn yìí.
في رحلته.
Ìrìn àjò tá a fẹ́ rìn yìí, èmi àti wọn láàjọ rìn.
حتى وصل إلى غار الحراء.
Ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ jàmá. Ibi tí Ànábì wa Muhammad ti sọ fún Àlí wípé tọ́, ìwọ ló wà níbùsùn mi, ìwọ ló wà láyé mi, ìwọ ló wà níbẹ̀. Àlíyù sì jẹ́wọ́ bẹ́ẹ̀, ó gbẹ̀mí dekú. Torí pé ó mọ̀ pé àwọn táwọn níta yìí, ànábì ni wọ́n ń wá bọ̀. Bóun ò bá sì ṣe bá ànábì ṣe sọ, wọ́n ó pa ànábì, Ìsìláàmù parẹ́.
Allahu Akbar.
Àmọ́ bá ọba bá aránibánidébẹ̀ ló kọ́ ànábì máa ṣe bẹ́ẹ̀. Àlíyù bọ́ sáyé ànábì lórí bẹ́ẹ̀dì rẹ̀.
Allahu Akbar.
Wọ́n wá ń wo ànábì ránṣẹ́, wọ́n ń wo Àlíyù ránṣẹ́, bẹ́ẹ̀ ní ń wo ànábì. Abubakar àti ànábì wọ́n ti bọ́ta, wọ́n ti rìnrìn lọ.
فمكث هناك ثلاثة.
Àwọn àfáà sọ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ níbẹ̀ níbi jíjáde ànábì, níbi ọ̀rọ̀ tó sọ gẹ́gẹ́ bí Al-Qur'ani ṣe júwe fún wa pé waja'alna min bayni
Allahu Akbar. aydihim sadda khalfihim sadda fahum la yubsirun.
wa min faghshaynahum Ọlọ́jọ́ náà àrà tọ́lọ́run bá dánú ni. Ọlọ́run ní gbogbo ohun tán lè fi rí ànábì lójú àgbà lọ́wọ́ wọn.
Allahu Akbar.
Ìmọ́lẹ̀ ojú tí ń rí ẹni tó fẹ́ kọjá, tí ń rí ẹni tí ń jáde, Ọlọ́run lágbà lọ́wọ́ wọn. Àwa dáàbòbò ànábì pẹ̀lú dáàbòbò látọ̀dọ̀ àwọn Ọlọ́run gbà tó jẹ́ pé máa ń yà Ọlọ́run lànábì ń lò.
Allahu Akbar.
Kìfáyà Ọlọ́run ọba lànábì ń lò.
Allahu Akbar.
Hásíbù Ọlọ́run ọba lànábì ń lò. Ẹni bẹ́ẹ̀ Ọlọ́run dára bẹ́ẹ̀, ànábì wá jáde lọ. Ẹni kódà àwọn àfáà wa dání wákà pé ànábì ń kọjá lọ,
ẹ̀dá kan ò máa rí.
La ilaha illallah.
Ẹ̀dá ànábì ń kọjá lọ, ẹ̀dá kan ò máa rí.
Ó bu yẹ̀pẹ̀ sórí ọ̀tá
rẹ̀, gbogbo wọn á sùn lọ.
Àwọn àfáà ló dá ní wákà bẹ́ẹ̀ ni.
Dáadáa.
Bánábì bá bu yẹ̀pẹ̀ ńjọ́ náà, bí ò bu yẹ̀pẹ̀ ńjọ́ náà, ṣáálẹ̀ nùká àwọn àfáà dá ní wákà bẹ́ẹ̀.
Ńjọ́ náà. Allahu Akbar.
Ànábì jáde, ó lọ pẹ̀lú Àbákìrì, wọ́n bọ́ sọ́nà fódìdí ọjọ́ 3 ni wọ́n lọ, ṣùgbọ́n kánábì ò tó lọ, ó palẹ̀ ìrìn àjò yẹn mọ́. Ànábì wá ẹni tí ó fi ọ̀nà mọ́, tí ó fi lọ bí kòtò tí ó ń lọ nì.
Allahu Akbar.
Ó sì ń sọ fún tọ̀hún pé ó gbọ́dọ̀ wá ọ̀nà táwọn gbà tí ò ní jọ́nà tí gbogbo àwọn ará Mẹ́kà mọ̀ pé bẹ́ẹ̀ la ń gbà lọ Màdínà.
Allahu Akbar.
Ànábì wá mú ọ̀nà míì tọkàn wọn ò ní tètè mú. Ètò ní gbogbo nǹkan nínú Islam.
Hatta khuttatan munazzama.
Munazama. Ànábì tètò yìí ní ètò tó ṣe wípé gbogbo ẹni tó bá gbọ́ yóò máa mọ̀ pé Islam ẹ̀sìn ètò ni.
Allahu Akbar.
Torí wàá fẹ́ jẹ lérí ọ̀tá, ó gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà tí kò ní tọ̀rọ̀ rẹ̀ òfin níye. Ànábì wá mú ìrìn àjò yìí pẹ̀lú Abubakar, wọ́n gbọ́ ọ̀nà ẹ̀yìn, ọ̀nà tó mọ̀ pé à ń gbà lọ Mọ̀dínà tá à ń gbà lọ Mọ̀dínà kọ́ ni wọ́n mú. Ọ̀nà míì tó yàtọ̀ sọ́nà tá a máa ń mú ni wọ́n mú, wọ́n lagbó lọ ni.
Allahu Akbar.
Pẹ̀lú ẹni tó mọ̀nà yìí tí ì ṣe mùsùlùmí.
Allahu Akbar.
Òun ló wà níwájú wọn tí ń fọ̀nà mọ̀ wọ́n lọ títí lọ débi kòtò gògó Ìrá.
ثم وصل سيرهما بعد ذلك حتى وصل بسلامة الله وحمايته إلى المدينة المنورة يوم الاثنين.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ànábì wá gbéra, wọ́n wá ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ títí wọ́n lọ débi kòtò gògó Ìrá yìí ní ọjọ́ àtìní, gẹ́gẹ́ bí tí àwọn mu'arrikhuna wí, àwọn onítàn. Wọ́n ní ọjọ́ náà ni ànábì délùú Màdínà.
ثامنة ربيع الأول.
Tí ń jẹ́ ọjọ́ kẹjọ Rabiul Awwal.
سنة 14 من الهجرة من النبوة.
Tí ń jẹ́ ọdún Tí ń jẹ́ ọdún 14 tá a gbé ànábì wa Muhammad dé.
وهي سنة الأولى من الهجرة الموافقة.
Òun náà ni ọdún àkọ́kọ́ tí ń jọ́dún tá ànábì wa Muhammad ṣe hijira.
بعد رحلته.
Tí ń ṣe déédéé 23 oṣù Sẹ̀tẹ́mbà lọ́dún náà.
الموافق.
Ní 622 tí ń jẹ́ 622.
Bẹ́ẹ̀ni.
Ọdún náà ni ànábì wa Muhammad ṣe hijira.
دامت 12 يوما.
Ńgbà tó wọn wá gbéra Gbẹnu kòtò gbogbo Ìránì pẹ̀lú ògo Ọlọ́run á padà máa gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Jàmá mùsùlùmí, ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ọ̀rọ̀ yìí níwọ̀n bá fi tá a gbé dé ni pé Ànábì ò ṣe nǹkan kan lẹ́yìn ètò. Ànábì ò ṣe nǹkan kan láláì la bí ó ṣe rìn. Lílà tó là, títò tó tò ló jẹ́ kí ìrìn àjò náà kó yìn wọ́n. Kó lọ́n dákun tó bá lè yé gbogbo mùsùlùmí bẹ́ẹ̀ pé gbogbo ohun tá à ń ṣe ní Ìsìlámù ló létò, ló sì ní lílà. Ọlọ́run kó kà wá pé tó gbọ́ Ìsìlámù.
Àmín.
Ọlọ́run kó kà wá pé tí ó jèrè ìrìn àjò tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó rìn tí ìmọ́lẹ̀ Islam fi kárí gbogbo ayé lónìí. Ọlọ́run kó kà wá pé tí ó jèrè ẹ̀ tí ó sì rí ìjọba ọ̀run wọ̀. La ilaha illallah, subhana rabbika
rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan wípé gbogbo nǹkan ní Islam pẹ̀lú ètò ni, pẹ̀lú àkọọ́lẹ̀ sí ni, pẹ̀lú lílàálẹ̀ ni. Kò sẹ́nìkan tá a kọ lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tó kọjá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí Ànábì wa Muhammad yìí, bí ò bá ṣètò nínú ẹ̀, bí ò bá sì làákàyè nínú ẹ̀, kò ní yin ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ti rí i pé òun ò lè dárìn àjò yìí rìn kó má sáwọn tí ó ti òun lẹ́yìn, kó má sáwọn tí ó ràn òun lọ́wọ́. Ló fa ló fi pe Àlíyì pé ìwọ sùn níbùsùn mi. Tá bá wá jí, tá bá rí i pé èmi kọ́ ni, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rìn mí ni. Ó wá rí i pé òun nìkan ò lè dárìn rìn tí ó fi òun, ó pe Abubakar.
Radiyallahu anhu.
Wọ́n wá pèsè nǹkan ọ̀gùn méjì kalẹ̀. Ànábì wà lérí ẹyọ kan, Abubakar wà lérí ẹyọ kan. Wọ́n wá wá ẹni tí ó fọ̀nà mọ́ wọn, òun náà wà níwájú.
Inna rihlata al-hijrati an-nabawiyyati mughattatu yaqifu fiha al-fikru mutadabbiran muta'ammilan.
Yàrá fi àdásíhà wa majarayatiha
anwaran mina ad-durusil wa'iza.
Dájọ́ kẹrí ìrìn àjò tí Ànábì wa Muhammad rìn yìí.
Sallallahu alaihi wasallam.
Bá a bá gbé sínú òṣùwọ̀n làákàyè, tá a bá gbé sínú ọpọlọ wa, bá a bá rò ó dáadáa, á rí wípé àwọn àṣẹlẹ̀ kan tó lágbára ni, tí sì ń fi ìmọ́lẹ̀ òdodo fi hàn wá, tí ń fi ìmọ́lẹ̀ fi hàn wá pé ha, Ìsìláàmù yìí ṣe ẹ̀sìn yẹ́buyẹ̀bu, ẹ̀sìn tó bá ìmọ́lẹ̀ wa ni látọ̀dọ̀ Ọlọ́run, tẹ́kọ̀ọ́ sì pọ̀ níbẹ̀ níbi gbogbo òṣèlè tó ṣẹlẹ̀ níjọ́ náà níbi ìrìn àjò ni.
Wal waqafati tarbawiyati nafi'a.
Tí àwọn ọ̀nà tá a fi rẹ́kọ̀ọ́ tó ṣàǹfààní pọ̀ níbẹ̀, tí ń kọ́ wa wípé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé àfi kó létò, àfi ká tó ká sì gbélé Ọlọ́run ọba lọ́wọ́, òun náà láfi rere bẹ̀ jẹ́.
Allati tastanadu al-iman wa tasluhu an-nufus wa tuniru adh-dhihna wal-wujdan.
Ìrìn àjò yìí jẹ́ kí ọpọlọ gbogbo ẹni tí bá ń gbọ́ kó máa sọjí. Ìrìn àjò yìí jẹ́ kí gbogbo ọpọlọ ẹni tí bá ń gbọ́ àbára rẹ̀ kórìí rẹ̀ máa wú pé ha, èèyàn ló tó nǹkan tó sì yín báyìí, tó sì wá gbé gbọ́ ọ̀nà tó dáa tó rí ṣe báyìí. A máa rí bẹ́ẹ̀, yóò sì máa ráǹfààní bẹ́ẹ̀ lára rẹ̀.
Faman qara'a ta'sil hadhihi rihla yara annaha rihlatun munazzamatun muhattata.
Gbogbo ẹni tó bá ka ìtàn yìí lákàndélẹ̀, tásìkò tá à ń lò lọ yìí ò lè jẹ́ ká fọ́ sí wẹ́wẹ́, yóò máa rí pé ìrìn kan tànábì ti tò kalẹ̀ ni, yóò sì rí pé ìrìn kan tànábì ti là kalẹ̀ ni, kó tó di wípé yóò máa wá jẹ́ ṣíṣe, ó ti tó.
Unzuru kayfa ikhtara Rasulullah sallallahu alaihi wasallam ar-rafiqa.
Kọ́bílà tọ̀ríkì ká kọ́kọ́ wò ó báwo lànábì ṣe mú ẹni tó wájọ rìn. Afẹ́fín mélòó kan hàn wá nínú àwọn ètò tànábì ṣe. Ká kọ́kọ́ wò ó báwo lànábì ṣe mú ẹni tájọ fẹ́ rìn tí rìn ò ní su, tí rìn àjò yìí ò ní su. Káwo ẹni tànábì mú nínú àwọn èèyàn.
Wa huwa khalifatuhu Siddiq radiyallahu anhu.
Òun náà ni ọ̀rẹ́ rẹ̀ múlẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tòótọ́ tó kọ́kọ́ gbà fún un nínú àwọn mùsùlùmí ọjọ́ náà lọ́hùn. Òun lànábì yẹn pé ìwọ ló kún mi tájọ rìn tí ìrìn yóò yẹ wá.
Wa hayya amiral mu'minina Ali radiyallahu anhu qabla maji'il layl.
Ó wá pé Àlíyì ló kọ́ lẹ́kọ̀ọ́, Ó ṣètò Àlíyù kalẹ̀ wípé kílẹ̀ ó tó ṣú, kó tó dọ̀gànjọ́ òru, ìwọ tí wàá bá mi gbélé.
ليبيت معه في المنزل.
Kó lè bá mi gbélé, kó lè súnlé pẹ̀lú mi.
ويكون على فراشه.
Kó sùn lérí ibùsùn mi gángan, ìwọ ló sùn bẹ́ẹ̀.
إيهاما لفرقة الاغتيال التي تطوف بيت رسول الله.
Kó lè máa jẹ́ ìṣújú, kó lè máa jẹ́ ìṣújú ìrújú fáwọn adigunjalè tó wá, àwọn apanimáyọ̀dà tó wá, àwọn eléròkérò tó wá ní kó lè máa jọ wọn pé ẹni tá a wá ló kó wà lórí ibùsùn yẹn tí ì sí ṣòun. Ká ṣe é bẹ́ẹ̀ fún wọn, Àlíyù sì gbà.
Allahu Akbar. وانظروا كيف جهز الزاد والرحلتين.
Ẹ wá wo báwo lànàbí ṣe ṣètò ohun tó fẹ́ fi rìn, ọkọ̀ tó fẹ́ fi rìn, ànábì ṣètò méjì kalẹ̀.
وهيأ الدليل العريط على الطريق.
Ó wá wá ẹni tí ó fọ̀nà mọ̀ wọ́n ibi tí wọ́n ń lọ, wọn ò mọ̀nà, wọn kàn ń dédé bọ́ sọ́nà àwòká máa lọ. Ó wá wá ẹni tó mọ̀nà kó nílùú Mákà lọ Mọ̀dínà dáadáa, wọ́n wá èèyàn bẹ́ẹ̀, wọ́n ṣètò ẹ̀ kalẹ̀.
واختار الطريق الذي لا يلتفت له أنظار قريش.
Ọ̀nà wo náà wá mú nínú ètò tó ń ṣe tá a fi mọ̀ pé híjírà yìí ọ̀rọ̀ ètò ní ẹ̀kọ́ sí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ wo ànábì, ó rí pé tọ̀ bàbá ní ká gba ibi tí gbogbo èèyàn ń gbà lọ Mọ̀dínà, ọwọ́ wa ó tètè tẹ̀ wọ́n. Ẹ jẹ́ á mú ọ̀nà míì tí wọn ò mọ̀, tí ó máa jẹ́ ìṣojú, tí ó sì máa rùn wọn lójú, ibẹ̀ ní ká gbá.
فاختار الطريق الذي يضاد الطريق المدينة.
Ọ̀nà tánábì wá mú ni ọ̀nà tí ó yàtọ̀ sọ́rọ̀ ọ̀nà tán mọ̀ tá à ń gbà lọ Mọ̀dínà, ọ̀nà òkè lànábì mú. Tí ń gbàbẹ̀ lọ, tí ń gbàbẹ̀ lọ, tí ń gbàbẹ̀ lọ, báwọn bá tiẹ̀ fẹ́ lé kí tá bá fẹ́ wá kiri, ọ̀nà ìsàlẹ̀ ni wọ́n mú. Yóò ti rẹ̀ wọ́n, ànábì ó sì débi tí ń lọ.
وكيف جهز المسؤول الغذائي والمسؤول الإعلامي.
Àwọn ètò tánàbì ṣe la fi hàn wáyìí. Ẹ wá wo kí lètò tánàbì tó ṣe. Ànábì ṣètò pé ó da tá a bá ń rìnrìn àjò, ebi ó sàmọ̀ pa wá. Ìrìn tá sì fẹ́ rìn ní ìrìn 400 et quelques kilomètres ni. Ẹ̀rìn 400 kankan kilomètres ló kó nílùú Mọ́kà lọ sílùú Màdínà.
Allahu Akbar.
Báwo la ṣe gbà? Ànábì ṣètò ẹni tí ó wà nídìí pé abádìbì kan máa gbóúnjẹ wá, abádìbì kan máa gbóúnjẹ wá. Ànábì ṣètò bẹ́ẹ̀.
والمسؤول الإعلامي.
Lẹ́yìn wọn àgbà náà, tá bá lọ dé ibùsọ̀ àkọ́kọ́ tó wọ́n fẹ́ dé, a gbọ́dọ̀ nẹ́nìkan tí ó máa gbé ìròyìn àwọn ọ̀tá Mákà, tí ó máa gbé abá pé wọ́n ti débi báyìí, wọ́n ti kó ní báyìí, nǹkan báyìí ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́. Ànábì ṣètò orú ẹ̀ kalẹ̀.
وكيف كمن مع صاحبه في الغار ثلاثة.
Ó dáa, lẹ́yìn ìgbà tí Ànábì ṣe gbogbo ohun tó ṣe yìí tán, ó wá ṣètò pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ báwo náà ṣe fẹ́ wọnú kòtò ọ̀hún, báwo náà ṣe fẹ́ gbénu kòtò tí wọn ò gbé lánàá, tí wọn ò gbé níjẹta, báwo náà ṣe gbénu ẹ̀ wọ́n. Ànábì ṣètò bẹ́ẹ̀ pàápàá.
حتى كف الطلب عنهما.
Wọ́n wá dé tí kòtò yìí, jàmá, ká máa gé kákàkákà lè mọ̀ pé nǹkan gidi lànàbì fojú wí. Wọ́n wá rìn ìrìn àjò yìí títí wọ́n débi kòtò tá fẹ́ wọ̀. Ọ̀rẹ́ àtàtà, ọ̀rẹ́ òdodo tó gba Ìsìlámù ńlẹ̀ lẹ́yìn Ànábì wa Muhammad ìwọ́n sọ fún iṣẹ́ ńlá níjọ́ náà lọ́hùn pé ya Rasulullah, bá a ṣe rí kòtò yìí tó bu yìí, bá a ṣe rí kòtò yìí tó ṣókùnkùn yìí, ó ṣeé ṣe káwọn nǹkan burúkú wà ń bẹ̀.
صلى الله عليه وسلم.
Ká tó wọnú ẹ̀, jẹ́ kémi ni kí n kọ́kọ́ wọnú ẹ̀.
Allahu Akbar.
Abubakar gbẹ̀mí rẹ̀ fọlọ́hún, ó sì gbẹ̀mí rẹ̀ pépé tóun bá kú kí Ìsìlámù yè.
Allahu Akbar.
Mélòó wa ló lè ṣe irú ẹ̀ lónìí?
Allahu Akbar.
Ó ń lọ sọ fún Ànábì wa Muhammad pé ya Rasulullah, èmi ni ó jẹ́ kí n kọ́kọ́ wọnú kòtò yìí, bí nǹkan kan bá ṣe mí, tí nǹkan náà bá ṣe mí, yóò ti rẹ nǹkan náà kí wọ́n tó dé.
Allah.
Ànábì wa gbà pé ọ̀rọ̀ dáadáa ni ọ̀rọ̀ ẹni tó fẹ́ràn ẹ̀sìn lèyí. Abubakar wá wọnú kòtò náà síwájú ànábì. Lóòótọ́, kété tá Abubakar wọ bẹ́ẹ̀, ejò burúkú sì ṣá Abubakar.
Allahu Akbar.
Nígbà táwọn ènìyàn wọ bẹ́ẹ̀, ànábì ń tọ́ bẹ́ẹ̀ ni ọkùnrin ti sọ bẹ́ẹ̀ ká tó wọlé. Ọlọ́run sì fún lágbára kún fáyà kúnnú rẹ̀ tí ń gbé kiri, ó sì ló fún Abubakar bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, àláfíà sì dé.
إن فالإسلام يعلمنا النظام والترتيب والإدارة الناجحة في مشروعات حياتنا.
Tá bá wo Ìsìlámù dáadáa, tá bá wo Ìsìlámù dáadáa lára ọ̀rọ̀ yìí, á rí i pé Ìsìlámù ń kọ́ wa pé ká létò tó dáa níbi gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká ní plan tó dáa, ká létò tó dáa, ká fẹ́ràn ara wa dénú, ká sì gbọ̀rọ̀ síra wa dénú. Á rí bẹ́ẹ̀ nínú ìtàn yìí dáadáa.
بل في أعمالنا كلها.
Kódà nínú gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká tó ná ká tó ṣe, àwọn tó fẹ́ bá wa ṣe kán jẹ́ ẹni Ọlọ́run, àwa náà tá a fẹ́ bá wọn ṣe káwa náà jẹ́ ẹni Ọlọ́run. Tá a bá tó bẹ́ẹ̀, yóò yege, yóò sì dùn gẹ́gẹ́ bí ìrìn àjò ṣe yin Ànábì wa Muhammad.
إن هذه الرحلة المقدسة تشوق النواخير بتضحيات جسيمة.
Bàbá wo ìrìn àjò yìí dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, á rí wípé kò déédéé yin àwọn èèyàn.
Ìrìn àjò náà ò dédé yin ànábì.
Sallallahu alaihi wasallam.
Dájúdájú àwọn èèyàn ni wọ́n gbẹ̀mí wọn kalẹ̀. Tí Ìsìláàmù bá di tó gbòòrò lónìí, tó dùn lónìí, ìrídìrá ìtàn ṣe jẹ́ kan bẹ̀. Kò wá dédé rí bẹ́ẹ̀ bí ìbá ṣe wípé àwọn èèyàn ni wọ́n gbẹ̀mí wọn kalẹ̀ wípé ní tí ó bá ṣẹ̀ ní kó ṣẹ̀.
Qaddamaha Nabi sallallahu alaihi wasallam.
Àkọ́kọ́ ẹni tó sì ṣe bẹ́ẹ̀ lànàbí wa Muhammad.
Wa Aliyu radiyallahu anhu.
Kó tó wá kan Àlíyù, ànábì lónítọ̀, àfi kí n gbẹ́sìn yìí sá, àfi kí n gbé ìmánì àwọn èèyàn mi kí n gbé sá. Lànàbì fẹ́ gbé sá, ó pe Àlíyù mara, ó pe Abubakar mara, ó wá pe fámìlì ẹ, gbogbo ohun tí ń jẹ́ fámìlì Abubakar mara. Ọmọ ànábì Asma'u, òun ní gbóúnjẹ lọ fún wọn.
Allah.
Òun ní so oúnjẹ, òun ní gbóúnjẹ lọ fún wọn. Ọmọ Abubakar ọkùnrin, òun náà lẹni tí ń lọ gba ìròyìn ní Maka.
Ìlàmí.
Wọ́n lọ sí Ìlàmí, rọ́jùlẹ̀ Ìlàmí nìyẹn. Òun ní ń lọ gba ìròyìn láti Maka wá bá wọn nínú kòtò gbogbo rà, yóò sì bá wọn sunu kòtò gbogbo rà, yóò padà sí Maka kílẹ̀ tó mọ́.
Hatta yasila an-nuru ila kulli al-afaq.
Ẹnu bẹ́ẹ̀ ni wọ́n wà, àwọn ni wọ́n gbẹ̀mí wọn kalẹ̀. Abubakar gbẹ̀mí rẹ̀ kalẹ̀, fámílì Abubakar gbẹ̀mí wọn kalẹ̀, Àlíyì gbẹ̀mí rẹ̀ kalẹ̀, Ànábì gbẹ̀mí rẹ̀ kalẹ̀, nítorí pé kí ìmọ́lẹ̀ lè di tí ó kárí gbogbo ayé lónìí. Àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀. Bó ṣe yẹ ká wà nìyẹn, bó ṣe yẹ káwọn náà wà nìyẹn. Ká gbẹ̀mí wa kalẹ̀ towótowó, ká gbẹ̀mí wa kalẹ̀ tìmọ̀tìmọ̀, ká gbẹ̀mí wa kalẹ̀ tọ́látọ́lá, gẹ́gẹ́ báwọn bàbá wa Abdulrazak ṣe gbówó wọn kalẹ̀, tágbáyé wọn kalẹ̀ pé rárá, ìmọ̀lẹ̀ Islam ni ó máa gbòòrò káàkiri gbogbo ayé. Ará Burkina ń gbọ́ wa, ará Ghana ń gbọ́ wa, ará Amẹ́ríkà ń gbọ́ wa, gbogbo kíbi tágbáyé wà tí Sunna TV rìn ìdè ìgbà náà pé ń gbọ́ wa lọ́lá tani, lọ́lá àwọn èèyàn yìí tí wọ́n gbẹ̀mí wọn kalẹ̀ wípé àfi kí Islam gbòòrò, gẹ́gẹ́ bí Abubakar ṣe gbẹ̀mí rẹ̀ kalẹ̀, tí Ànábì wa Muhammad ṣe gbẹ̀mí rẹ̀ kalẹ̀, tí Aliyu ṣe gbẹ̀mí rẹ̀ kalẹ̀, Asma'u ṣe gbẹ̀mí rẹ̀ kalẹ̀, Rajulu Ìlàmí tí ìjọba Abubakar bó ṣe gbẹ̀mí rẹ̀ kalẹ̀.
Asma'u. Rajulu Ìlàmí. Fi hadhihi rihlati al-mubarakati tatamathalu lana himayatullahi li awliyaihi.
Ìrìn àjò alálùbáríkà yìí, tá a bá wo dáadáa, á rí i pé n tó ṣẹlẹ̀ ń bẹ̀ lágbára. Òun náà ni ìdáàbòbò tọlọ́hun. Bí ò bá sì ìdáàbòbò tọlọ́hun bá ní, ànábì ò lè jáde kónú lé. Ìdáàbòbò tọlọ́hun bá ní jàmá, tí ìbá ẹ ṣe kìfáyà Ọlọ́run ọba ní, ànábì ò lè rìnrìn àjò yẹn kó wọnú kòtò gbogbo
Wa inayatihi al-azima bihim wa tawfiqihi al-kabir.
Dájúdájú ìdáàbòbò Ọlọ́run ọba tó lágbára àti kò ń gé Ọlọ́run ọba tọ́lọ́run ọba fi pẹ̀lú wọn pé kí Islam lè débi tó fẹ́ dé, òun náà gbádùn, òun náà fi ṣe gbogbo nǹkan ṣe.
وتوفيقه الكبير لهم. فأبو بكر يلدغ من أفوى السامة ثم يبقيه الله رفيقا لنبيه صلى الله عليه وسلم.
Tẹ́fì mọ̀ pé ìdáàbòbò Ọlọ́run ọba lágbára níbẹ̀, tí ìbá ṣe ìwà pẹ̀lú tọ́lọ́run ọba tó wà pẹ̀lú wọn ni, ṣé ejò lè ṣá ànábì kí Abubakar kí nǹkan kan mọ̀ ṣe?
Allahu akbar.
Ejò tó ti wà ní kòtò yín látà ìmọ̀ ọdún tèbi ti ń pa títí ń wá nǹkan tíbi tó fẹ́ tu oró sí. Ó sá Abubakar, àmọ́ lá pé ìdáàbòbò tọ́lọ́run bá ń bẹ pẹ̀lú wọn, àlàáfíà Ọlọ́run bá wà pẹ̀lú wọn, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run bá wà pẹ̀lú wọn, ejò ṣá ànábì sì ṣàdúrà fún, ó sì lálàáfíà lẹ́yìn.
دون أن يموت من سم تلك اللدغة.
Dúnà yamuta min Samuel ládìgá tílíkà ládìgá, tọ́lọ́run ọba ò ní kó kú níbi ìwọ tẹ́jọ́ yẹn tù sí lára, kò kú.
والمشركون يبحثون عن النبي عليه الصلاة والسلام.
Gbogbo ọgbà yẹn àwọn ọ̀tá ògbéjẹ́. Gbogbo ọgbà yẹn àwọn ọ̀tá ògbéjẹ́, wọ́n tún kù tán wà nábì pẹ̀lú Abubakar pípé àwọn méjèèjì nì tá a bá rí wọn pa àti ìrìṣẹ́ ṣe o. Wọ́n bọ́ lọ́wọ́ wa ní Maka, wọn ò ní bọ́ lọ́wọ́ wa ní gbogbo ibi tán bá lọ, wọ́n bá bọ́ sí gbòòrò náà bẹ̀rẹ̀ sí wá ànábì kiri. Kódà ibi tán pé ń wá wọn lọ, wọ́n lọ lé Abubakar, wọ́n rí Àsìmáwò níbi tí ń ṣètò ohun tí ànábì àti Abubakar fẹ́ jẹ. Làbújá lè gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní ibi ni, ẹni ẹ̀kọ́ ni, ẹni ègbé ni. Ó máa Àsìmáwò ọmọ Abubakar, ó bá gba létí. Àsìmáwò ti dérí kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ràkúnmí tó fẹ́ fi máa fi gbóúnjẹ lọ, ó bá dàgbà tì fún Àsìmáwò, bá ṣubú lulẹ̀. Bàbá ẹ̀ dà? Ó lóun ò mọ ibi tó wà. Àsìmáwò lóun ò mọ ibi tí bàbá òun wà, torí pé ó mọ̀ pé tóun bá ṣe bẹ́ẹ̀ yóò sunkún, yóò sì sọ ibi tí wọ́n wà, kò wí nǹkan kan gbọ́ lẹ́nu wọn. Lẹ́yìn wọn àgbà náà, wọ́n bẹ̀rẹ̀ sí wá ànábì àti Abubakar, wọ́n bẹ̀rẹ̀ sí wá wá kiri lọ.
في كل سبيل حتى وصلوا إلى باب الغار.
Wọ́n wá wá wọn, wọ́n wá wọn títí wọ́n mọ̀ pé kò síbì kan tí ànábì lè lọ tó kọjá inú kòtò gbogbo rà, torí pé wọ́n mọ̀ pé tí máa ń lọ bẹ̀ tẹ́lẹ̀ lọ gbatẹ́gùn, pé tí máa ń lọ bẹ̀ tẹ́lẹ̀ lọ ro làákàyè wò pé báwo lọ́lọ́run ṣe dá sánmà, báwo lọ́lọ́run bá ṣe dálẹ̀, wọ́n wá wọn débẹ̀.
فلما وصلوا أعماهم الله عن رؤيتهما.
Wọ́n wá débẹ̀, wọ́n wá ń wọnú kòtò gbogbo rà yìí.
Ọlọ́run wá ní èmi ni mo làṣẹ tí ń bẹ nínú ojú. Èmi ni mo ní bàṣọ́rù tẹ́ ẹ gbé sínú bàṣírà yín.
Allahu Akbar.
Èmi Ọlọ́run ọba ni èmi ni Ọlọ́run ọba ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ àlùbásọ́rù, àsámù, tani jẹ́ bẹ́ẹ̀?
Allah.
Ọlọ́run ní bó bá jẹ́ bẹ́ẹ̀ pé mi Ọlọ́run ọba ni mò ń jẹ́ bẹ́ẹ̀, mo yọ ohun tẹ́ fìrà Abubakar àti ànábì, mo yọ kó lára ojú yín.
Kama a'mahum laylatal khuruj min Makkah.
Kò sí ṣe yẹn, kì í ṣe yẹn ni màá ń yà àkọ́kọ́ tọ́lọ́run bá lò fún Abubakar àti ànábì. Ọlọ́run ti lorú ẹ̀ fún wọn ńgbà tí wọ́n fi ń jáde kó nínú ilé wọn ní Mẹ́kà. Ànábì ń jáde lọ ń gbára wọn kọjá, Abubakar ń jáde lọ ń gbára wọn kọjá, títí tán fi ń lọ gun ẹṣin wọn, wọn ò kúkú rí wọn.
Hatta raja'u khaibin.
Wọ́n wá padà ńgbà tí wọ́n gbé ní kòtò gògó rà títí tí wọ́n ranjú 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 ranjú, wọn ò rà nábì. Wọ́n fẹjú fẹjú fẹjú, wọn ò rà Abubakar. Wọ́n padà lẹ́ni asán, lẹ́ni àdánù, lẹ́ni òfò tó ń padà lọ sílùú Maka pẹ̀lú ìbànújẹ́.
Wa an Abi Bakr Siddiq radiyallahu
Ọ̀rọ̀ yìí wá jẹ́ ìyàlẹ́nu fún Abubakar pé ha ya Rasulullah, kí lànà Abubakar wí?
Qala nazartu ila aqdamil mushrikina ala ru'usina.
Nígbà tí wọ́n ń padà lọ, tán bẹ̀rẹ̀ sí gbọ́ pasẹ̀ wọn pé wọ́n ti ń padà lọ pẹ̀lú ìbínú, pẹ̀lú àsọ̀, pẹ̀lú ọ̀rọ̀ tí ò dá pé ha, orí máa yọ wọn, ha, báwọn náà rìn gbà, ha, ibo la lè wá wọn sírísì ìrìn tán rìn débẹ̀ ọ̀sìn jèrè kékeré. Ó ti rẹ̀ wọ́n.
Allahu Akbar. Allahu Akbar.
Ó ti sun wọn, wọ́n wá ń padà lọlé pẹ̀lú ìbànújẹ́. Abubakar wa ń sọ fún ànábì pé nazartu ila
Aqdamil mushrikina ala ru'usina.
mo wọ àtẹ́lẹsẹ̀, mo wọ ẹsẹ̀ àwọn olùṣẹbọ táwádìí kòtò gògó ráì, mo wọ ẹsẹ̀ wọn ránṣẹ́.
Wa nahnu fil ghar.
Òun wá ń wọ ẹsẹ̀ wọn ránṣẹ́, òun wá rí pé àwọn ń bẹnu kòtò yìí.
Faqultu ya Rasulallah.
Abubakar wá ń sọ fún ànábì pé rẹ̀ ànábì.
Law anna ahadahum nazara ila qadamayhi la absarana tahta qadamayhi.
Ẹ wo ìyanu Ọlọ́run. Abubakar ń sọ fún ànábì pé àwọn èèyàn wọ̀nyí tó wá rí pé làákàyè wọn pé, bá ṣe pé làákàyè wọn pé, ojú wọn sì ríran ní tá bá wọ abẹ́ ẹsẹ̀ wọn ni wọn bá rí wa.
Allahu Akbar.
Àṣírí ńlá kan ni àfáàmì lù. Wọ́n ń sọ wípé tó bá ṣe wípé Ọlọ́run ọba síyè wọn, ó la ojú wọn tán bá wo àtẹlẹsẹ̀ wọn.
La absarna.
Ẹ làbùsọ̀rọ̀ náà wọn bá rí ìwé mi àti wa nábì.
Faqala Rasulullahi sallallahu
Ànábì wa ń dá Abubakar lóhùn.
Ya Aba Bakri.
Ìdá Abubakar èéṣe.
Ma dhannuka bithnayni Allahu thalithuhuma.
Ẹ̀rù ń bà ọ́ ní, èrò wo ló tún ní nì? Kí ló tún sọ ní pé tán bá wà àtẹlẹsẹ̀ wọn wọ́n rí wa èéṣe, kí ló lè tó sọ bẹ́ẹ̀? Màzọ́nù kábísínẹ́ẹ̀nì, kí làbá rẹ, kí ló lérò sí èèyàn méjì tọ́lọ́ ọba sì kẹta wọn?
Allahu
Ọlọ́run ọba tí ń sì kẹta wa ni ò jẹ́ wọ́n rí wa. Ọlọ́run ọba wà pẹ̀lú wa ni wọ́n rí wa. Ọlọ́run ọba yìí wà pẹ̀lú èèyàn kọ́ta ó rí.
Allahu Akbar.
Ọlọ́run ọba yìí wà pẹ̀lú èèyàn kápá ọ̀tá ọ̀ka wá sílẹ̀ yìí fèmí àtẹ̀yìn. Torí pé bí a bá ń ṣètò Ọlọ́run, Ọlọ́run ìjẹ́ àjúlẹ̀. Kò ní jẹ́ àjúlẹ̀ láàárọ̀, kò ní jẹ́ àjúlẹ̀ lọ́sàn, kò ní jẹ́ àjúlẹ̀ nígbà kọ̀ọ̀kan tó bá ti wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ọba yóò gbé wọn àmọ́ ìyá rẹ̀ yóò gbé fún ẹ ní.
Qala ta'ala.
Ọlọ́run bá ń sọ fún ọ ní Al-Qur'ani.
Illa tansuruhu faqad nasarahu Allah idh akhrajahu alladhina kafaru thaniya ithnayn idh huma fil ghar idh yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana fanzala sakinatahu alayhi wa ayyadahu bijunuddin lam tarawha وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀hábà lẹ́yìn ànábì.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀yin tẹ́ gbà fún ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Dandan ni kẹ́ ẹ wà pẹ̀lú ẹ̀.
Illa tansuru.
Dandan ni kẹ́ ẹ ràn án lọ́wọ́.
Illa tansuru.
Dandan ni kẹ́ ẹ máa gbé lárugẹ.
Illa tansuru.
Tẹ́ bá wá kọ̀ gẹ́gẹ́ bí àwọn olùṣe bọ́ ṣe kọ̀ pé àwọn ò ní gbà fún, àwọn ò ní gbèlè lẹ́yìn, àwọn ò ní gbé ga, àwọn ò ní ràn án lọ́wọ́ kó lè jíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán.
Faqad nasarahu Allah.
Ọlọ́run ní mo lẹ́wà, mo ti ràn án lọ́wọ́. Àbí? Laqad nasarahu Allah. Ọlọ́run ní èmi Ọlọ́run bá ti ràn án lọ́wọ́.
Idh akhrajahu alladhina kafaru thaniya ithnayn.
Tẹ́ fi mọ̀ pé mo ti ràn án lọ́wọ́ ni wípé ọ̀tá yìí lágbára débi pé wọ́n lé ànábì jáde pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ nílé jáde tì gàngán.
Idh huma fil ghar.
Wọ́n sọ fún pé mi Ọlọ́run ọba mo tì wọ́n gẹ̀ẹ́gẹ̀ẹ́ ti lọ dénú kòtò gbogbo rà.
إذ يقول لصاحبه لا تحزن.
Wọ́n wá wà nínú kòtò yẹn, ẹ̀rù wá ń bà ọ̀tún, ẹ̀rù ń bà òsì, wọ́n wà nínú fòyà, wọ́n wà nínú ìlàyà, wọ́n wá ń bára sọ̀rọ̀ pé "Hey, táwọn ọ̀tá yẹn bá wọ abẹ́ ẹsẹ̀ wọn ni wọn ò bá rí wa, báwọn ọ̀tá yẹn bá wo báyìí ni wọn ò bá rí wa." Èsì àkó lè sọ
لصاحبه لا تحزن.
Anábì wa ń sọ fún Abákìrì pé la tahzan inna Allaha Ọlọ́run wà pẹ̀lú wa.
ma'ana.
Mazọ́nù kàbíyèsí ni wallahu salisuhuma.
Huma.
Àyà náà tó wá ti tẹ̀síìrì ọ̀rọ̀ ànábì yẹn.
Allahu akbar. فأنزل سكينته عليه.
Ọlọ́run bá sọ ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀, tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá sọ ọ́ kalẹ̀ lé wọn lórí nínú kòtò yẹn, kán lè gbébẹ̀ bí àmọ́ nínú sálámà, kán lè gbébẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kán lè gbébẹ̀ pẹ̀lú àlàáfíà. Ọlọ́run ló máa máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní ilá tansuruhu.
فقد نصره الله.
Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní ìrànlọ́wọ́, Ọlọ́run bá ti ràn án lọ́wọ́.
وأيده بجنود لم تروها.
Ọlọ́run wá ran Ànábì wa Muhammad lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ ogun. Àwọn ọmọ ogun tó lọ bò wọ́n lójú.
Ankabut.
Ọmọ ogun ni wọ́n. Àwọn àfáà ní àwọn ẹ̀yà aláǹtakùn. Òun lọ́lọ́run fi bokòtò náà mọ́lẹ̀.
Allahu Akbar.
Ìrùngbà fún wa Abubakar àtànábì tí wọ́n ń rí.
Allahu Akbar.
Owó aláǹtakùn náà fi ń rí. Àwọn àfáà wa ṣe tẹ̀síìrì o.
وأيد Allahu Akbar.
Wọ́n gbìyànjú o. Ìtùnú ni látara tá fi tú nìyẹn, tá fi tú nìyẹn.
Tarawa. Allahu Akbar. وجعل كلمة الذين كفروا السفلى.
Ọlọ́run wá sọ ọ̀rọ̀ àwọn olùṣẹ́bọ, àwọn aláìmoore, àwọn alágbọ́mágbà, àwọn adìtẹ̀ ni fẹ́ sun débi kákú, àwọn adìtẹ̀ ni ká sun débi kó gbé nǹkan mì, àwọn adìtẹ̀ ni débi pé kó pokùnso. Jálá kalẹ̀ mọ́tò òun sọ fún Gbogbo gbólóhùn wọn, èròǹgbà wọn, ètekéte wọn, Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀.
لا. وكلمة الله هي العليا.
Ọlọ́run wá gbé ọ̀rọ̀ rẹ̀ tí ń jẹ́ Ìsìlámù, ó gbé ìmọ́lẹ̀ rẹ̀ tí ń jẹ́ Ànábì wa Muhammad, ó gbé ìmọ́lẹ̀ rẹ̀ tí ń jẹ́ Alukurani, ó sọ ọ́ di tó kárí gbogbo ayé.
Sallallahu alaihi wasallam. Wallahu azizun hakim.
Ọlọ́run dájúdájú èmi Ọlọ́run mo fira mi búra fún yín pé ọba alágbára lèmi, ọba olúborí ni mí, ọba tó ṣe pé n tí n bá ṣe ni mo ṣe, n tí n bá gbẹ́sẹ̀ rẹ ni mo gbẹ́sẹ̀ lé, n tí n bá gbọ́ kò lérí ẹ̀ mo gbọ́ kò lérí ẹ̀, n tí n bá ní kó dùn ní ó dùn, n tí n bá ní kó kan ní ó kan, n tí n bá ní kó korò ní ó ko.
Allahu Akbar. Allahu Akbar.
Wallahu Èmi Ọlọ́run ọba ọlọ́ba, ọba alágbára, ọba abiyì tó gbọ́n tinú tẹ̀yìn tẹ́nìkan ọba èmi Ọlọ́run ọba.
Azizun hakim. Fakun ayyuhal muslimu.
Eléyìí wá jẹ́ wáàsí nínú àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ níbẹ̀. Ọlọ́run ọba tó dá wa ò lóhun fi wá lẹ̀.
Allah.
Ọlọ́run ọba tó ní wá ò lóhun ó padà lẹ́yìn wa. Àwa la kọ̀ la gbọ́ Ọlọ́run ọba gbọ́. A rí pé kò lè dáàbò bò wá tó, a rí pé kò lè fún wa jẹ tó, a rí pé kò lè tì wá lẹ́yìn tó, la tún ń lọ gbọ̀nà àyíkọ̀rọ̀ yìí. Àwọn ilé òfófó ń bẹ tán fi ń lòdì sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n tẹ̀ pọ̀ ń gbòòrò nísì.
Dáadáa.
Náà máa gbé bá sórí alájà sí ni wọ́n, ọmọ mùsùlùmí ni wọ́n. Àwọn ọlọ́pẹ̀lẹ̀ rẹpẹtẹ, àwọn ọlọ́sàyìn rẹpẹtẹ, àwọn olúwẹ̀rí rẹpẹtẹ, lóríṣiríṣi bẹ́ẹ̀ táwọn èèyàn gbé dání tán fi ń ba ìmánì ara wọn jẹ́. Fàkúnà ìwàl muslim mu'minan.
Wa abshir bi ma'iyyatillah.
Sì máa dunnú wípé Ọlọ́run ọba lọba tó dá ẹ kò ní í fi ẹ́ lẹ̀ lópin ìgbà tó bá ti ń ṣe déédéé pẹ̀lú ẹ̀, tó ń ṣòdodo pẹ̀lú ẹ̀.
Wa himayatihi.
Kó sì dá ẹ lójú pé ọba tí máa ń dáàbò bo ni ní gbogbo ìgbà. Ẹ wò dáàbò bò tọ́lọ́run bá lò pẹ̀lú ànábì. Ẹ wò dáàbò bò tọ́lọ́run bá lò pẹ̀lú Abakiri. Ẹ wò dáàbò tọ́lọ́run bá lò fọ́mọ Abakiri tí ń lọ sí Mọ́kà láàrin kòtò gbogbo rà sí Mọ́kà, bí ẹni ń lọ bí ẹni ń lọ pléènì. Ìsì ń lọ, Ọlọ́run bá sì ń sọ lọ, sì ń sọ bọ̀. Kódà àwọn níta rí sọ fún wa pé adaranjẹ kan ó ń tẹ̀lé pasẹ̀ ọmọ Abubakar láti mọ ibi táwọn bàbá rẹ̀ wà. Ọlọ́run ọ̀fọ̀nà mọ́.
Allahu Akbar.
Ọlọ́run
Wa tawfiqihi.
Ẹ wá wo kò ń gẹ́ tọ́lọ́run bá fi ànábì wa Muhammad ṣe.
Qala ta'ala.
Ọlọ́run bá ń sọ fún wa kẹ́ ẹ lè mọ iye èèyàn wípé ọba tó ń ṣe bẹ́ẹ̀ lánàá òun lọ́ba lónìí, òun náà sì lọ́ba títí lọ láéláé. Ń tún ń fún aláàrí dájú, ń jẹ́ kọ́kàn wa máa balẹ̀ pé tá a bá mọ̀ òun Ọlọ́run ọba lọ́lọ́run, tá a dúró tí òun ní ti tòótọ́ níwọ̀nba agbára wa tá a bá ní, tá a máa wọlé tọ̀ káàkiri, tá a máa fẹjọ́ Ọlọ́run bá sùn káàkiri. Ẹ̀wẹ̀ tọ́lọ́run tó ṣe fún mi yìí, ó ti tún pa mí lọ́mọ. Ẹ̀wẹ̀ tọ́lọ́run bá ṣe fún mi yìí, mi ò róúnjẹ jẹ. Ẹ̀wẹ̀ tọ́lọ́run bá ṣe fún mi, ọmọ mi ò kọjá. Ẹ̀ ń fẹjọ́ Ọlọ́run bá sùn káàkiri nìyẹn.
Allahu Akbar.
Ọlọ́run ní.
Inna Allaha ma'a alladhina ittaqaw walladhina hum muhsinun.
Ọlọ́run ni mo sọ fún yín pé mi Ọlọ́run bá wà pẹ̀lú àwọn tó bá bẹ̀rù èmi Ọlọ́run, àwọn tó bá páyà èmi Ọlọ́run bá mú wa pẹ̀lú wọn. Ìwà pẹ̀lú Ọlọ́run bá tọ́lọ́run bá sọ mẹ́rin pé gbogbo nǹkan bá ń fẹ́ òun máa ṣe fún wọn, òun máa dáàbò bò wọn, ọmọ máa yè fún wọn, wọ́n máa ráyé lò nírọ̀rùn, Gbogbo nǹkan bá gbà lérò ní nǹkan dáadáa yóò sì máa dọ́gba nítorí pé wọ́n bẹ̀rù wọn Ọlọ́run wa. Allazina hum muhsinun. Àmọ́ májẹ̀mú bẹ̀ ni pé tá a bá ṣe dáadáa fáwọn náà, káwọn náà ṣe kí ni o, káwọn náà ṣe dáadáa. Kárántí aláìní, kárántí ẹni tẹ́bi ń pa, kárántí ẹni tí yà ń jẹ, kárántí ẹni tó wà ní wàhálà, kárántí onígbèsè. Táyé bá gbà wọ́n, tí ara bá rọ̀ wọ́n, káwọn náà sì ṣe kí ni, káṣẹ́ gbogbo ayé máa jẹ inú ọlá wọn. Ara ìlà yìí tá à ń ṣe yìí. Bó bá wù àwọn tó láàyè yìí tẹ́lẹ̀, Alhaji Abdulrazak àtàwọn fámìlì rẹ̀, bó bá wù wọ́n, wọ́n lè sílé ijó. Àbí bẹ́ẹ̀ kọ́?
Dáadáa.
Tí wọ́n máa jó tán máa fi pawó. Owó tí wọ́n ń ná yìí, wọ́n kàn ná yẹn fi ṣe ìbádà ni.
Allahu Akbar.
Wọ́n á máa ná yìí pé tọ̀, gbogbo ẹni tí bá ń wo Sunna TV ẹ máa lọ́jú ó síbì kan o. Wọ́n ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ẹni bẹ́ẹ̀, wọn ò sì máa ná pé tọ̀, èyí tá à ń ná yìí kíkan lè máa padà wá. Àmọ́ ọba tí máa ń san, ọba tó ṣàdéhùn pé òun wà pẹ̀lú àwọn tó bá bẹ̀rù Ọlọ́run, òun sì wà pẹ̀lú àwọn tí ń ṣe dáadáa, òun ló jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ rírì ẹ̀jẹ̀ láyé. Ọlọ́run jẹ́ rírì ẹ̀jẹ̀ láyé.
Àmín.
Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin náà tẹ́ gbéṣẹ́ Ọlọ́run ọba dání lọ́kan òjọ̀kan lọ́kan òjọ̀kan láyé ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ fi ń gbé Ìsìlámù ga. Ẹ̀rí nínú tàn tá a pa tẹ́lẹ̀, kò sẹ́ni tí ò rí róòlù ṣùgbọ́n ń bẹ̀. Àwọn ọkùnrin ṣùgbọ́n róòlù, àwọn obìnrin ṣùgbọ́n róòlù. Ó jẹ́ pé Ìsìlámù yìí, wọ́n kó ohun tó kàn lọ́rọ̀ tiẹ̀ ni pé kó máa béèrè pé róòlù wo ni wọ́n ń ṣùgbọ́n fún Ìsìlámù?
Allahu
Kí ni wọ́n ṣe fún Islam? A rí inú àwọn ìyá wa tó ń fún àwọn ìmáàmù lówó. A rí inú àwọn ìyá wa tó ń tó sóúnjẹ lọ fún àwọn ọmọ òrukàn. A rí inú àwọn ìyá wa tí wọ́n ń sóúnjẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n. A rí inú àwọn ìyá wa tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n ń kọ́ mọ́sá, tó ń kọ́ lè kí, tó ń kọ́ lè lótó. Bẹ́ẹ̀ náà bó ṣe wà ní ọkùnrin, bẹ́ẹ̀ ló wà ní obìnrin. Gbogbo orun yín, Ọlọ́run ogun ilé mi o. Ọlọ́run fún yín lálàáfíà o.
Àmín.
Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú o.
Àmín o.
Àfi bàbá wa Alhaji Abdulrazak, aṣàdúrà fún wọn tó pọ̀. Ọlọ́run má bọ̀lá wọn jẹ́. Ọlọ́run má dọ̀rọ̀ wọn rú. Alhaji Musa tó jẹ́ olùrànlọ́wọ́ wọn, Ọlọ́run má fi kú tó yá ọ́ pa wọn.
Àmín.
Gbogbo ọmọ bàbá wọn lè yà kó wájú Mujib kárí gbogbo wọn yányá. Ọlọ́run má dọ̀lá wọn rú.
Àmín.
Àwọn tá a wà ní Sunna TV níta jọ ń ṣiṣẹ́, Ọlọ́run má dọ̀rọ̀ wọn rú.
Àmín.
Ìyá wa tí ń gbà wá ní gbogbo gbà, ẹ̀mí gbogbo àlàáfíà, Ọlọ́run má ṣàbà jogún ẹ̀, Ọlọ́run má ṣàbà yé.
Àmín.
Àwa ṣàdúrà fún ìyá wa Alhaja Latifatu Darosha, ìyá wa Ìmáàmù Lájà sẹ́nu òní, Ọlọ́run má ṣàbà gùn yàrá.
Àmín.
Ọlọ́run bá lékún àlàáfíà.
Àmín.
Má dọ̀rọ̀ ẹ̀rú, má jẹ́ wọ́n máa padà sí ibú, má jẹ́ wọ́n máa padà sí ìgbàlábù.
Àmín. Àmín.
Kárí gbogbo àwọn ìyá bẹ́ẹ̀ tó jọ tó jọ tó gbé, a máa ń jowú nǹkan rere ni.
Dáadáa.
Mo ṣàdúrà fún gbogbo yín náà. Gbogbo ìyá mi tẹ́ ẹ̀ wọ́n mọ́ṣáláṣí rẹ̀ kárí, Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Ọlọ́run ní padà lẹ́yìn.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó wá travel tó wà lókèrè, Ọlọ́run jẹ́ kí ìwé àlùbáríkà tẹ̀ wọ́n lọ́wọ́.
Àmín.
Tó bá tẹ̀ wọ́n lọ́wọ́, Ọlọ́run má gba Ìsìlámù lọ́wọ́.
Àmín.
Àwọn náà, Ọlọ́run má kúrò ẹ̀mí wa.
Àmín.
Má ṣe eré ìlàsọmọ fún wa.
Àmín.
Yá sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Àmín.
La ilaha illallah.
Ká mójú tẹ̀sìn wa Allah gẹ́gẹ́ bí Muhammad. Ká mójú tẹ̀sìn wa Allah gẹ́gẹ́ bí Abubakari Allah. Ká mójú tó ẹ̀sìn wa Allah gẹ́gẹ́ bí Ali Allah. Ká mójú tẹ̀sìn wa Allah gẹ́gẹ́ bí Asma'u Allah. Ká mójú tẹ̀sìn wa Allah gẹ́gẹ́ bí Ìlàmì Allah. Àmójútó sílámì ẹ̀san Olúwa ni wá Allah. Àmójútó sílámì ẹ̀san Olúwa ni wá Allah. Àmójútó sílámì ẹ̀san Olúwa ni wá. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin. Alhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي.